Ojúmọ́ ire o, gbogbo ẹ̀yin bàbá, gbogbo ẹ̀yin màmá mi jákèjádò àgbáyé. Mú kí gbogbo ẹ̀yin yèyé tó ń gbọ́ mi jákèjádò àgbáyé ní àárọ̀ yìí. Ojú òní tì wá lágbára Ọlọ́run. Mi ò mọ̀ bóyá ọ̀sán lẹ́wà, bóyá ìrọ̀lẹ́ lẹ́wà, bóyá ṣálẹ́ lẹ́wà. Èmi náà fẹ́ sọ pé just according to the time of your environment, but òru làwa wà ń bí, à ń súnmọ́ ìdájí lọ. Mo ní mo fẹ́ wo àwọn mélòó ni ò sùn lórí ibi tọ́rọ̀ Nàìjíríà dé dúró báyìí, tó ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lórí bàbá wa síwájú tó wọlé. Then ṣẹ̀mọ̀kọ́mọ Yorùbá ni bàbá. Èmi ò mọ nǹkan tẹ́ tó ń wá mọ́. Yeah, mi ò mọ nǹkan tẹ́ tó ń wá mọ́. Nǹkan tí mo rò pé yẹ ká máa sáré ń sìn ni pé bá ṣe máa ran bàbá yìí lọ́wọ́, bá ṣe máa gbárùkù tí ẹni tó bá tiẹ̀ dàbẹ́ ni pé bàbá yìí ti ṣẹ̀ rí, bóyá wọ́n ṣẹ̀ àbí wọ́n ṣẹ̀ ìran ẹ̀ rí. Just overlook and let's try to forget and forgive. Wọ́n ṣe mí rí, wọ́n ṣe rán mi rí o, but ẹ̀yin tẹ̀ ń complain lọ́tún lọ́sì pé to hell with enemy bàbá yẹn àbí nǹkan kan. That's not where I'm going. Mo rí i pé ọ̀rọ̀ ẹ̀yin tí ẹ pera yín ní ọmọ bàbá Ìgbòho, mo rí i pé ọ̀rọ̀ yín à ń pè é ní kinní kan, ó ń fẹ́ máa láwẹ́ náà ìbálẹ̀ ṣe ń sọ. You have to be very careful. Ẹ ti go beyond your boundary by mentioning my name sí nǹkan tí kò kí ń ṣe tèmi. Mo dẹ̀ mọ̀ pé Ọlọ́run lẹ̀ ń pè níjà, Ọlọ́run dẹ̀ máa bá yín wíjọ́. Ṣé mọ̀ wípé ẹ ò ní secret mi lọ́wọ́? Tó bá sọ pé yes, èèyàn ṣọmọ ọ̀tá kò pé òun làwa fi filẹ̀ tá a fi di òpó Ọlọ́run ọba mú. Ẹ̀ ń fagbó ni, ẹ̀ ń fa whatever ni, ẹ̀ ń ṣọmọ ọ̀tá ni, kò sí tí mi ò ṣe rí. Ìyá, kò sí tí mi ò ṣe rí. But mi ò bá yín hijack èèyàn lọ máa já báàgì, lọ máa ṣe oríṣiríṣi rubbish. Bọ̀ pé kéèyàn rìn nínú ayé, kéèyàn cruise níwọ̀nba nígboro kólúwa tó pè mí. Ìgbà tí mo wọnú ìpè, tí mo wọnú májẹ̀mú, mo rí pé gbogbo ẹ̀ kò sérè ń bẹ̀. Asán ladùn ayé, ohun gbogbo á dópin ni mo ṣe b'Elédùmarè dúró. But ẹ ti ń fẹ́ go beyond your boundary. Ẹ ò ṣẹ̀ṣẹ̀ máa ṣe. Ọdún mo ti fẹ́jọ́ yín sùn àwọn àgbàlagbà kan, wọ́n ní kí n kàn máa fi yín rẹ́rìn, but ọ̀rọ̀ yín sì kúrò ní pé kí n máa fi yín rẹ́rìn o, torí ẹni tó bá ń sọ̀rọ̀ ẹ̀ lemọ́lemọ́, tó ń dárúkọ ẹ̀ lemọ́lemọ́, tó ń parọ́ mọ́, tí ò sọ̀rọ̀, tó ní ẹ òun dákẹ́, ẹ òun ti wà nípò àgbà, nǹkan má bàa bú òun. Irọ́ ti wà ń bẹ̀ o, ọwọ́ kan àbòsí ti wà ń bẹ̀. Ẹni tí wọ́n ń parọ́ mọ́, ó jalè, ó ṣe ní tí ò dáa, ó kówó jẹ, ó ṣe wájú, ó ṣẹ̀yìn, ó gbájú, ó gbẹ̀yìn, tí ò dẹ̀ jáde láti sọ pé nǹkan tẹ̀ ń sọ yìí, irọ́ lẹ̀ ń pa mọ́ mi. Ẹni yẹn ó ní lọ́wọ́, ó dì sẹ́sẹ̀. Anybody tó lè ń kó jẹ́, ó ní lọ́wọ́, ó dì sẹ́sẹ̀. Tó bá ń parọ́ mọ́ ẹ, tó ń gbìyànjú láti rope ẹ, tó dẹ̀ jáde láti jẹ́ ká ó yé àwọn tiẹ̀ níbi gbogbo tó ti ń bà ẹ́ jẹ́ wípé irọ́ lẹ̀ ń pa mọ́ mi, irú ẹni bẹ́ẹ̀ yẹn, ara ẹ̀ ò mọ́ lóòótọ́. Irú ẹni bẹ́ẹ̀ yẹn, ara ẹ̀ ò mọ́ lóòótọ́. Ó wò pé tóun bá jáde, wọ́n á tún mú nǹkan míì jáde lára àwọn atrocities òun. And mo fẹ́ kí kíní kan yé wa láàárọ̀ yìí. Mo fẹ́ kí kíní kan yé wa láàárọ̀ yìí ni mo ṣe jáde. Ẹ má jẹ́ kí n tàn yín jẹ. Mo ó rọ̀ mí lọ́rùn gan, ẹjọ́ rọ̀ mí lọ́rùn. Ara àwọn ẹ̀bùn mi ò ní ká tójọ́. Mo mọ̀ ń pa ká tójọ́ gan, but mo fẹ́ kí àlàáfíà jọba ni mo ṣe dákẹ́ tí mò ń wò yín. But I will not let you keep on rubbishing my image. Kẹ́ expect pé màá dákẹ́ o. Àwọn ọmọ òmìnira, ẹ jẹ́ n kọ́kọ́ wá sọ́dọ̀ tí yín náà kí n tó wá sọ́dọ̀ àwọn wèrè tó da gbogbo ẹ̀rú tó wá ń parọ́ mọ́ yín. Ẹ̀yin tẹ́ ń parọ́ mọ́ àwọn ọmọ òmìnira, àwọn ọmọ òmìnira ló fà á o.
Ẹ̀yin ọmọ òmìnira, yín lẹ fà á o. Èmi ò sí nínú cabinet yín, ẹ̀dẹ̀ mọ̀. Lóòótọ́, àwọn fans yín kan wà tó like ọ̀rọ̀ mi, tó ń tẹ̀lé mi, pàápàá jùlọ nígbà tí wọ́n gbọ́ nípa fídíò kan tí mo ṣe tó ní ṣe pẹ̀lú pé obìnrin kan pọn mi tí gbogbo èèyàn ò lè pọn. Ìgbà tó yá, àwọn èèyàn ń wò ó, àwọn èèyàn ń wò ó, àwọn bàbá ń wò wọ́n jákè, wọ́n wò pé bolo fẹ́ bá jẹ́. Ìgbà tó yá, ó rẹ̀, wàhálà ṣẹlẹ̀ gan, ó rẹ̀ débi pé ó lọ pe ọkùnrin alágbára kan tó wà láàrin méjì. Ọkùnrin alágbára yẹn ló ràn lọ́wọ́. Èdìdì lọ́rọ̀ yẹn, but tó bá ti tásìkò ọ̀rọ̀ yẹn, màá tú fún yín, màá sọ. But me, I'm playing my role pé kàlàáfíà jọba nílẹ̀ Yorùbá, and I keep saying it pé mi ò tako ìjọba kankan, mi ò dẹ̀ tako politician kankan. Ọlọ́run dẹ̀ lẹ́lẹ́rìí mi. But ó dàbẹ́ ni pé àwọn kan ti ń gbégbá àwọn aláwọn kọjá lé onísàárà. Ẹ dẹ̀ ṣetán tẹ fẹ́ tẹ́ ẹ mọ̀ wípé àṣírí yín wà lọ́wọ́ mi lóòótọ́. Àwọn tó ń sọ wípé àpótí ẹ̀rí ní àṣírí lọ́wọ́, òótọ́ ló ń sọ. Wọ́n mọ̀ wípé mo mọ weak point yín. Tẹ́yìn bá ní áàfù nǹkan tèmi ní lọ́wọ́ against you people, ẹ ti lé ẹni yẹn kúrò nílùú. Kò dẹ̀ sí ọ̀rọ̀ àṣírí kan náà bí ó ṣe pé nǹkan tí gbogbo èèyàn mọ̀ ni, but iye àwọn èèyàn ò sí síbẹ̀. But ẹ fẹ́ kí n pe àkíyèsí àwọn èèyàn síbẹ̀ pẹ̀lú rádaràdá tẹ̀ ń bá káàkiri. Mo ti sọ fún yín, ẹ mọ ibi tí mo belong sí. Mo ti sọ fún yín ibi tẹ́ fẹ́ gbọ́. Mo ti sọ fún yín pé mi belong sí lórí ìtẹ̀síwájú ilẹ̀ Yorùbá. Mi kì í ṣọmọ side ẹ̀yin tẹ́ sọ pé ẹ jẹ́ ọmọ bàbá Ìgbòho, mi dẹ̀ kì í ṣọmọ side ẹ̀yin tẹ́ sọ pé ẹ jẹ́ ọmọ màmá Onítìrí. But I love all these people because they wish well for Yorùbá, bí àwọn aṣáájú wọn náà ṣe wish well, títí kan bàbá Tinubu, Gbẹ́ngà Adébóyè, just name them all, bàbá Wọlé Ṣóyínká àtàwọn àgbààgbà kan tó ti lọ bí Awólọ́wọ̀, bí bàbá yìí Bọ́lá Ìgè and co. They all wish Yorùbá people well. That's why I love them. And I'm playing my role to encourage them. But I will not encourage terror, terrorism, or hooliganism, or fighting against government. I will not encourage that. Ni mo ṣe ní ẹ jẹ́ n kọ́kọ́ bá yín sọ̀rọ̀, ẹ̀yin tẹ́ ẹ pera yín ní òmìnira cabinet. You are not doing well. That's why tí mo ṣe sá fún yín. You are not doing well. You are not doing well. Ìtẹ́wá fi bàjẹ́ òun ni last movement tẹ́ jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ lórúkọ yín yìí. Kí ló mú mi jáde fún ọ̀rọ̀ yìí? Mò ń gbọ́ tí bọ̀bọ̀ yìí, mass burial, mass burial, be very careful, be very very careful. Ṣé wọn kó sákò l'Abẹ́òkúta ni torí àwọn ìwà rádaràda tó ń wù? Bọ̀bọ̀ tó lọ ń ṣó fídíò ẹ̀, ṣé wọn pèmí àti bọ̀bọ̀ yẹn fẹ́ tú àṣírí ẹnjọ́ yẹn ni? But mo kàn mọ́mọ́, mo bẹ́ẹ̀, mo dẹ̀ ní kó gbójú kó ń bẹ̀ bọ̀ kó lè mọ̀ wípé mo mà àṣírí ẹ̀. Bó ṣe kúrò l'Abẹ́òkúta, gbogbo nǹkan tẹ́ ṣe ni mo ṣe pé bọ̀bọ̀ yẹn wá pé kó wá jókòó tẹ́gbẹ́ mi. Mo rí pẹ́sẹ̀kẹsẹ̀ ló sáré comment ńjọ́ yẹn, "Àpótí ẹ̀rí, is that not lágbájá tó sáré sọ̀rọ̀? Mass burial, be careful." Mo gbọ́ tó ọ̀nà dárúkọ àpótí ẹ̀rí. Be very careful. Mi ò sí láàrin yín, ẹ mọ́ra yín. I'm a registered organization. Bọ́n ṣe sọ pé wọn náà ti wà ní industry, ìwọ wà industry by luck ni. Ó wà níbi, ó wà nígboro, àwọn èèyàn ń kọjá lọ, wọ́n interview ẹ̀, ó sọ̀rọ̀, ó dẹ̀ sọ̀rọ̀ sáwọn mass leaders, òun ni wọ́n fi mọ̀wọ́. Èmi ń ṣe bí iṣẹ́ ni, kò ń ṣe pé wọ́n wá bá mi ní títì, kì í ṣe pé wọ́n yà bá mi ní títì pé àwọn olóńtà pure water ń bí, kí lẹ ní sọ nípa ìjọba. No, ẹ wà very careful. Ẹ má, you are trying to push me to the wall. Ẹ dẹ̀ ti push me to the wall. Ẹ fẹ́ kí n get started pẹ̀lú yín o. Ta ló tiẹ̀ yẹ kó sọ̀rọ̀ ní sẹ́yìn ló yẹ kẹ́ sọ̀rọ̀? Ṣé side yín yẹ kó sọ̀rọ̀ ni?
Ẹ̀yin tẹ́ ní kò ní sí dìbò tó dìbò, ẹ̀yin tẹ́ ní Tinubu ò ní wọlé tẹ́ bú Tinubu, kílẹ̀ ò pé Tinubu, ṣebí Tinubu ló ti wọlé, ṣó yẹ kẹ́ sọ̀rọ̀ ṣá? Àwọn people yóò máa ní tìjú rárá o. Tó bá ń sọ pé gbéwiri ògbójú olè, ẹ̀yin people yìí ni o. Ògbójú kìí ṣolè nìkan, ògbójú olè, ẹ̀yin people yìí ni o. Ẹni tó ṣe nǹkan tí ò tọ́ tí wọ́n mú tó tún lagídí, ògbójú olè, ẹ̀yin people yìí ni o. Ṣé èmi lẹ́fẹ̀ẹ́ fi máa ta yín sìn? Ẹ lọ stop ẹ̀, kẹ́ lọ yọ gbogbo fídíò rádaràda tẹ̀ ń ṣe àtàwọn ilé 10 10 ni o, 10 10 bò, 10 10 kọ́bọ̀ wúlọ tẹ́bọ̀, àti Babalẹ́kìtì ni o, àti Ọmọlúkà ni o, àti Lady K ni o. Ẹ lọ stop nonsense tẹ̀ ń ṣe. You are doing nonsense. Rally mẹ́fà lẹ́pẹ̀ tẹ sọ pé nǹkan fẹ́ ṣẹlẹ̀ tí nǹkan kan ò ṣẹlẹ̀. Ẹ mọye owó tẹ waste, ẹ mọye àwọn effort tẹ waste, àwọn àpòkún mẹ́kọ tó tún gbé mu. Ẹ̀yin lẹ mọ nǹkan tẹ ṣe tẹ fi ra wọn níyè tó sì ń tẹ̀lé yín blindfoldedly. Very gullible people. Ẹ jẹ́ lọ stop. Mo ti sọ fún yín, for now, kò sí nǹkan kan, kò sí nǹkan kan tẹ lè ṣe mọ́. Ẹni tẹ́ni kò ní wọlé ti wọlé, ẹni tẹ́ni kò ní ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kò yẹ kẹ́ sọ̀rọ̀ mọ́. Ó yẹ kí gbogbo yín lọ máa rá bàbà lọ́dọ̀ bàbá yẹn nísìnyí. Báwo ni bàbá yìí ṣe fẹ́ gbà wá? Ẹ jọ, ẹ wo ti pẹ́ ọmọ Yorùbá lẹ́yìn náà. Ìyẹn ni the next thing tó yẹ kẹ́ máa ṣe ń sìn. Èwo ni kẹ́ máa dárúkọ mi mọ́ syllabus wèrè tẹ́ ń gbé kiri? Tábàjọ kò sí, agbára yín ò gbé. Be you whatever, agbára yín ò gbé. Àtàwọn wèrè, àwọn dìdìrìn tọ́lá àwọn wà ní diaspora tó ń support yín, tó ń tì yín sí mi, agbára yín ò gbé, ẹ̀mí yín ò gbé. Mo fi Ọlọ́run ṣẹ̀rí, ẹ̀rí yín ò gbé, ẹ̀mí yín ò gbé. Gbogbo èèyàn ló mọ̀ pé mi ò kí ń ṣe oníjàgídíjàgan, mi ò kí ń bú èèyàn, mi ò kí ń dárúkọ èèyàn, mi ò kí ń bèbú, mi ò kí ń I'm not confrontation, I'm not confrontational. Nǹkan tá à ń bẹ̀ yín fún, tá à ń rọ̀ yín fún pé kẹ́ má jẹ́ kó ṣẹlẹ̀, ṣé mo kóun ló ti ṣẹlẹ̀ yìí? Tí Tinubu bá jẹ́rú èèyàn tẹ̀yìn jẹ́nsìn, kí Tinubu lòun fẹ́ bẹ̀rẹ̀ sí ní prove everybody gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe bóun sí, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ṣe, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe tì wá láti kọlu bàbá yẹn tó tá ò dẹ̀ gbà, ẹ mọ nǹkan tó máa bí ṣá. Bọ̀tọ̀ Ọlọ́run kì í ṣe bí èèyàn, Ọlọ́run lọ́lọ́run máa jẹ́. Ẹ mọyì àwọn ẹ̀mí tẹ́tì tẹ́ jẹ́ kó ṣòfò dànù, ẹ mọyì àwọn tẹ́tì tó sì wà lẹ́yìn prison. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ kínní ìnáwó. Let's call a spade a spade. Ẹ̀yin lẹ bẹ̀rẹ̀ ìrìn àjò yìí náà, ẹ̀yin lẹ bẹ̀rẹ̀, ẹ̀yin lẹ pariwo báwọn bàbá oníbàbá ó ní bọ́ ṣe ń gbé ọ̀rọ̀ struggle Yorùbá tẹ́lẹ̀, ó ní bọ́ ṣe ń gbé bọ̀. Ẹ wá ń parọ́ mọ́ Dúpẹ́ Onítìrí náà, but ẹ̀yin lẹ start yẹ, ẹ̀yin ládé tó máa gún tẹ́ni kò gún mọ́. That woman join you because she see that you are doing nothing, you are going nowhere. Ó fẹ́ help yín. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ ṣe ṣe tẹ́ fi rubbish everything mọ́ lọ́wọ́. Ṣé mi wá wà nù wọn ni? Ah, mò ń sọ fún yín, ẹrù kí mò ń ṣeré. Ẹ ò fẹ́ kí íńtánẹ́ẹ̀tì yìí kó gbà yín láàyè mọ́. Gbogbo ẹ̀yin tẹ̀ ń pariwo Yorùbá Nation, mo wọ àárín yín gan. Ṣé wọn kí mo wọ àárín yín gan? Most of you, ẹ dẹ̀ serve sí mi lọ́wọ́. Ẹ̀yin náà mọ̀, ẹ mọ̀ pé serve sí mi lọ́wọ́, kò dẹ̀ sí nǹkan tẹ́ fẹ́ fi mí ṣe. Ẹ mọ̀ pé serve sí mi lọ́wọ́, ẹ serve sí mi lọ́wọ́ gan. Ẹ̀yin aláìmoore. Mi ò sọ pé mi kì í ṣe opportunist, because Ọlọ́run fún mi náà opportunity kankan nínú ayé, but opportunist ti tèmi yàtọ̀ sí ti yín. Most of you are opportunist. Mi ò fẹ́ wá sọ́dọ̀ yín rárá kó má dàbẹ́ ni pé bóyá ẹ mò ń dìtẹ̀ yín àbí mò ń ṣe kinní kan, but now you are calling me to come, starting from Baba Ekiti, Ọmọlúkà, Lady K, àròlé ten ten kọ́bọ̀. Kí ló dé? Kí ni mo gbé ń gbá yín? Ẹ rí mi kí n bá yín ṣe meeting rí ni, àbí mo join group yín? Ẹ̀yin tẹ́ sọ pé nǹkan máa ṣẹlẹ̀ fọdún 3 tí nǹkan kan ò ṣẹlẹ̀. Onítìrí sọ tiẹ̀ lọ́dún kan àbọ̀, ẹ wá da gbogbo ẹ̀ lé lórí. Ojú òtì yín náà.
Ojú ò tì yín náà. But I'm not coming to your side now. Mo máa fẹjọ́ yín sùn gbogbo àwọn tó yẹ kí n fẹjọ́ yín sùn. Èmi ò sákò ńlé náà, ẹ̀yin sákò ńlé, ẹ̀yin tẹ́ lè gbélé, ẹ̀yin tẹ́ ń flag program yẹn ẹ̀ ní sóríire. Ìwọ tó ló hungry yẹn, ayọ̀ ní bá ẹ láyé lọ́la nu yàrá tí mo wà tí mo ti ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Ayọ̀ ní bá ẹ, aṣọ ògo lára ẹ máa bọ́ dànù. Why are you trying to flag my program? Why are you hiding my program? What for? Ẹni mi kì í flag program yìí rí ni. Àtijọ́ bẹ̀rẹ̀ báyìí, àtijọ́ bẹ̀rẹ̀ báyìí. Ẹ ti mófo, ẹ dẹ̀ ti ṣiṣẹ́. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ yí pé mi ò lè sùn torí ọ̀rọ̀ yín. Mo dárun wọ́jú, mo jáde pẹ̀lú nǹkan tí ẹ bẹ́ẹ̀ ṣe ti mass burial sí mi yẹn. Ẹ ti ti àrólé, ẹ ti ti Lady K, ẹ ti ti gbogbo wọn, mi ò dáhùn. Sample tí kí ló ń porúkọ ẹ fún yín, Comrade Ewédọ́gbọ́n tó fún yín last time, ó dà pé kò tí ì tó yín. Díẹ̀ lẹ́rí yẹn, ẹ máa rí jù bẹ́ẹ̀ lọ. Kò wá ní jẹ́ Ewédọ́gbọ́n nìkan, gbogbo àwọn tó gbó òtítọ́ dání, tó mọ òtítọ́ nípa ilẹ̀ Yorùbá, tí ò dẹ̀ ní jẹ́ kẹ́ balẹ̀ Yorùbá jẹ́, gbogbo wọn ni mo máa gbé dìde sí yín. Ẹ gbérọ́ dání, ẹ tún gapá. Àwọn pípù yóò ní tìjú náà. Bọ́ tí bẹ mi ò tí ì ráyè títí yín, mo ń padà bọ̀ wá bá yín. Ẹ jẹ́ kílẹ̀ mọ́, ẹ jẹ́ kílẹ̀ mọ́. Now coming back to àwọn òmìnira 2022, ẹ ṣe rí nǹkan tẹ dálẹ̀. Ìgbà tá à ń sọ̀rọ̀ ńjọ́ sí, ó dàbẹ́ ni pé a ò mọ̀rọ̀ sọ. Àárọ̀ yìí, orí yín ni mo ti máa bẹ̀rẹ̀. Kò tí ì pé ọ̀sẹ̀ kan tí mo wọ́nu yín lórí ọ̀rọ̀ pé ó ṣadélé kò ṣadélé, kẹ́ wà very careful, pé tẹ́ ẹ bá mọ̀ yìí pé ẹ jẹ́ new. Number one, ẹ má bá ìjọba, ẹ má gbógun tọmọ Yorùbá tó fẹ́ di president. Number two, tẹ́ bá fẹ́ lo security, ẹ lọ lo àwọn security tí federal government recognize. Ọ̀tọ̀ ní nǹkan tẹ́ kà sí fún mi. Nǹkan tí broda Ọlá náà ń sọ ń pa yín nìyẹn pé ẹ kì í fẹ́ gbọ́ òótọ́. Téèyàn bá ti fẹ́ bá yín sọ òótọ́, ẹ máa máa kanra, ẹ máa máa ṣépè. Immaturity, ẹ wo bí tẹ́ fi kó bára yín báyìí. Èmi ò tí ì mọ bọ́rọ̀ yẹn ṣe jẹ́ ná. Àwọn tọ́lọ́ kó nìbàdàn kò tí ì yé mi, ó dàbí àlá lójú mi, kò tí ì yé mi, but àwọn wo íńtánẹ̀tì àdéhùn oríṣiríṣi nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ wo bí tẹ́ kóra yín dé lórúkọ pé yes, a fẹ́ síwájú, a fẹ́ síwájú, a fẹ́ síwájú, a fẹ́ gbáwájú. Ẹ wo bí tẹ́ kóra yín dé. Bẹ́ẹ̀ ṣe ń sọ̀rọ̀, èmi ò tiẹ̀ mọ̀ yí pé àwọn tó máa wà nù, tó máa lọ kó sí singlet àbí t-shirt, tó máa lọ kó sí polo nìkan ló máa dédé jáde lórúkọ òmìnira. I never know. I never knew people like that ló máa jáde fún yín. Mo ti expect pé kó sọ pé rọ́ ni, pé bóyá rọ́ ló ń pa, pé ẹ ò mọ̀ ń pa ẹ̀. Njọ́ sí ta dẹ̀ kọlu brother Black Lion, ó dàbẹ́ ni pé à ń sọ̀sọ́kúsọ àbí à ń kọlu ẹni tí ó ṣẹ̀, àbá ń kọlu ẹni tó jẹ́ ọmọlúwàbí. Sẹ́yìn náà ti rí sìn. Ṣebí nǹkan tẹ sọ, àáfà, ọ̀rọ̀ yìí kàn yín o. Àáfà, ọ̀rọ̀ yìí ti kàn yín gan. Ṣé mọ̀ pé Mr. Wale Ali jáde ńjọ́ kan, ó ní kẹ́ búra pé kẹ́ fi gbogbo ayé yín búra, tó bá jẹ́ pé ọmọ Yorùbá ní pé kì í ṣe ọmọ Yorùbá, pé Fúlàní ni yín. Mo fẹ́ sọ̀rọ̀ ńgbà yẹn náà, but mo kàn dákẹ́. Mr. Wale Ali ní àáfà, ẹ sọ pé káàfà kó fi káfà rí ẹ̀ búra, kó nọwọ́, kó fi ilé ayé ẹ̀ búra, tó bá jẹ́ pé ọmọ Yorùbá ni ní tòótọ́, tí Yorùbá kì í ṣe ọmọ Fúlàní. Ẹ ò máa respond lórí kinní yẹn, ẹ máa paná kinní yẹn mọ́lẹ̀ mà ní. Gbogbo rubbish tẹ̀ ń ṣe lórí struggle yìí, eléyìí ò lè gbé yín débi kan. Mo dẹ̀ ń sọ fún yín, tó bá jẹ́ pé ṣe lẹ́kàn fẹ́ mọ̀ ọmọ dìtẹ̀ mọ́ Tinubu kí Tinubu má lè wọlé, Tinubu má ti wọlé. Ẹ jẹ́ lọ stop wa wèrè. Ẹ lọ stop, because ìwà wèrè ni pé kẹ́ rí pé èèyàn fẹ́ ṣe nǹkan, kẹ̀dẹ̀ máa sọ pé yes, kò ní ṣe. Ẹ ṣe fún trial. For me, mo faramọ́ pé ká fún Tinubu ní trial. Taba lé ní títí tá ò bá bá ní wọn là ń bá ní ṣọ̀tá mọ́. Akèrègbè tó fọ́ á padà lẹ́yìn odò, àkàìfà padà lẹ́yìn odò, á rì sínú odò ni o. Ẹ fi bàbá yìí sílẹ̀, yé dìtẹ̀ mọ́ bàbá yìí.
Anybody ò rán mi, anybody ò sọ fún mi, but mo ń emphasize wípé àwọn kan lọ̀tá bàbá yìí, ọ̀tá Yorùbá Nation tẹ̀dẹ̀ pariwo yìí, ẹ fẹ́ fi ṣọ̀tá bàbá yìí ni. Bàbá yìí dẹ̀ ti wọlé. Bóyá ó tiẹ̀ wá wọlé fún ìṣẹ́jú 1, bóyá ó wọlé fún ìṣẹ́jú 2, ìyẹn ò kàn mí. Ó yẹ kójú tì yín. Ẹni tẹ́ ẹni kò ní wọlé ti wọlé, ohun tẹ́ ẹni kò ní ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ mọ́, kò yẹ kẹ́ ẹ sọ̀rọ̀ mọ́. Ẹ ò wọ́ tẹ́ni tó yẹ kó sọ̀rọ̀ mọ́. But àsìkò tèmi àti yín ò tí ì yá, àsìkò tèmi àti yín ò tí ì yá. Gbogbo ayé máa bá wa dá sí nǹkan tẹ́ bẹ̀rẹ̀ yìí pẹ̀lú orúkọ mi tẹ́ lọ dá sí nǹkan tí mi ò mọwọ́ tí mi ò mẹsẹ̀ yẹn. Kí ni tèmi bẹ́ẹ̀ ṣe pé struggle tọ̀dọ̀ yín lọ́dọ̀ bàbá Akíntóyè àti Chief Sunday Igboho ni àwọn onítìrí náà pé tiwọn lórúkọ Yorùbá. Gbogbo ẹ̀ la jáde. Ìsí mi ò lè jáde, mo rányàn believing pé yes, we are demanding for our right, not knowing wípé you have another plan. Àfà, kí lẹ̀ ń ṣe gangan? Ẹ jẹ́ ká jáde fúnra wa báyìí, ẹ jẹ́ ká jáde fúnra wa. Kí ni nǹkan tẹ́ ń ṣe? Mo pè yín lánàá, ẹ ò gbé call mi, ẹ dẹ̀ reply mi. Kí ló ń ṣẹlẹ̀ gangan? Ìwé tẹ́ ẹ lẹ́ gbé dání, ìwé tẹ́ ẹ lẹ́ gbé dání, I'm not against that ìwé, but iṣẹ́ wo gangan ni ìwé yẹn ń ṣe tí wọ́n ń kó àwọn èèyàn lẹ́yìn? Ẹ jáde occupy, wọ́n kó àwọn èèyàn. Ọlọ́run ni ò jẹ́ kó kó àwa náà, because we maintain our lane, we didn't cross border. Èyí tó jáde lánàá, èyí tí wọ́n ń gbé kiri sí ti wá kọjá pé wọ́n ti fẹ́ sọ́dọ̀ tó mọ yín lọ́wọ́. Ẹ jẹ́ ká kọ́kọ́ bára wa wí ní side yẹn, because wọ́n sọ pé mi àti yín jọ ń ṣiṣẹ́ and èmi ò ready àti sọ pé ok, mi ò mọ̀ yín rí, but ẹ jẹ́ ká sọ, ṣé irú iṣẹ́ tẹ́ fẹ́ máa ṣe lélẹ́yìí, káwọn èèyàn máa lọ kọ́ máa bàdá lọ́wọ́ àwọn èèyàn, kọ́ máa bá ìbọn pélébé lọ́wọ́ àwọn èèyàn, kọ́ máa ní pé wọ́n lọ ń disturb peace àwọn èèyàn níbi tó ti ń ṣiṣẹ́? Ibo, who does that? Ibo ló ti ń ṣerú ẹ̀? Ṣé iṣẹ́ tẹ̀yin fẹ́ ràn yàn nìyẹn? Ṣáwọn òmìnira sójà yín náà nìyẹn? No, let's be realistic. Ṣé àwọn òmìnira sójà nìyẹn? Àfà, kí lẹ̀ ń ṣe? Mo fẹ́ kẹ́ rántí kíní kan, most of you, ẹ ò sí Nàìjíríà o. Ṣe rí pé ẹ ti ń lose àwọn fan, ẹ ti ń lose àwọn followers? Ẹ worú mánu yìí, ẹ àfa, kí ló ń porúkọ àfa yìí? Àfa tó máa ń wé láwàní, tó jẹ́ pé àwọn náà sọ pé àwọn làwọn gbàdúrà, wọ́n làwọn làwọn gbàdúrà, wọ́n làwọn pẹ́ láwọn tó gbàdúrà tí màmú Onítìrí fi jáde wá. Ṣe rí pé màá yẹn ó ti ń denounce yín? Ó ti bọ́ síta, ó ti denounce yín. Many people ló ti denounce yín pẹ̀lú just little carelessness act tó ṣẹlẹ̀ yìí. Wọ́n làwọn people yẹn dẹ̀ sọ pé Black Lion ló rán àwọn níṣẹ́. Àwọn márùn péré wọ́n lọ sí radio station. Irú ìrìn burúkú wo nìyẹn? I can never support that. You know I will never support that. Kí ni nǹkan tí mo ṣe ń bá yín fà pé gbogbo nǹkan tẹ́ ń sọ pé ẹnìkan wọ́rí ẹnìkan kíní kan yìí, they have to be legitimate. You want to demand your right from the government, government must recognize who you are, your level, before you take any step, and you must not take any step against the law. This is a step against the law. This is a step that is trying to blackmail the whole effort of all the Yoruba elders since the inception of this world. Ẹ lẹ́nu ọ̀rọ̀ o, ẹ lẹ́nu ọ̀rọ̀ o, because we never expect non-professional people to come out to speak for you, talk less of acting on your behalf and acting wrongly. Ẹ mọye ìwọ̀sí tí mo ti gbà tí ò ń ṣe tèmi lórí yín ni. We are at home, we are not happy. We are outside, we are not happy because of your movement, and we don't care. We believe that God will take control. And now, ṣó yẹ kó jẹ́ pé ìdìbò kú ọ̀la lè máa ní pé káwọn èèyàn lọ act? Ohun tẹ̀lé ń sọ ni pé àfà, I'm talking to you now. Ẹ jẹ́ kí program yìí dọ́dọ̀ àfà, ẹ jẹ́ ká àfà rí ẹni wọn ò ní ẹni, kò sí anybody tó lè arrest wọn. Ẹ ti donírọ́ báyìí lójú àwọn ayé. Wọ́n ti arrest àwọn tẹ́ni wọn ní arrest tọ́rọ́ ní Black Lion ló rán wọn, wọ́n ní side yín làwọn ti wá. Ẹ ti jẹ́ káwọn ọ̀tá jèrè ọ̀rọ̀. This is not how to do things if truly you are genuine.
Document ọwọ́ màmá ń sìn yìí, ẹ ti jẹ́ kó dàbí pé it's a fake. And mo fàsìkò yìí rán màmá, ibi tí màmá bá wà, gbogbo èèyàn sọ nǹkan tí àwọn tí mi kan tí CSI ń sọ nìyẹn pé obìnrin yóò jáde, ta ló mọ ilé ẹ̀, ta ló mọ ibi tó ń gbé, tó fi sọ pé kí mi wá jáde fóun, kí n wá dúró fóun, kí n wá support òun, kí n jáde, kí n declare. I cannot do that, torí tó bá délẹ̀ tán mi ò ní rí. Màmá ní láti jáde ńsìn. Màmá, ẹ nídìí ẹni, ẹ nídìí àǹtí, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ẹ nídìí wọn láti jẹ́ kó bá yín ṣe any program. Ẹ jáde fúnra yín, ẹ tán fóònù ọwọ́ yín tẹ̀ ń lò. Tí nǹkan tẹ gbé dání bá jẹ́ ní o, tẹ́ dẹ̀ mọ̀ pé ó jẹ́ ní o, ó wọ́ tí káwọn èèyàn tó rí yín jáde, ẹ̀yin fúnra yín náà ẹ bọ́ síta. Tẹ́ bá ti mọ̀ pé ẹ ò lè front nǹkan tẹ́ ń gbé dání, ẹ close yẹ. Ọmọ Yorùbá ti di president, ó mọ̀ ṣe o, ó tún mọ̀ ṣe o. Ẹ jẹ́ kájọ lọ máa fa, kájọ máa ró tó fi máa dòótọ́. Torí mi ò rí kókó òmìnira Yorùbá àti Yorùbá nation táwọn èèyàn ń pariwo mọ́ báyìí. Nǹkan tí a fẹ́, ibi tí a ò gbingi sí, igi ti wù níbẹ̀. So kí láriwo wa? Àwọn tó ń sọ pé ẹ ò sí Nàìjíríà, táwọn èèyàn ń bú mi jọ sí tí mo ní à, wọ́n ní màmá yìí, wọ́n ní wọ́n sí Nàìjíríà, orí fóònù láti rí wọn, kìnnìkan kìnnìkan, àná ara wọn complain màmá ẹ bàbá Ìgbòho nìyẹn. Tẹ́ ẹ mú mi bú, tẹ́ bẹ̀rẹ̀ sí ní pé màmá Òkúwọ́bì, tẹ́ bẹ̀rẹ̀ sí ní sọ oríṣiríṣi nípa màmá Òkúwọ́bì, tẹ́ ní kí màmá máa bú mi pé ọmọ ẹ̀ ò ṣe dáadáa, kò support yín, ó ń gbógun tì yín. Ṣé ó tán sìn? Ibi tí màmá bá wà Nàìjíríà, káwọn náà jáde kó ṣe program, káwọn náà jáde kó ṣe program, kó jẹ́ káwọn èèyàn mọ̀ pé yes, àwọn mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀ o, àbáwọn ò mọ̀ nípa nǹkan tó ṣẹlẹ̀, wọ́n fẹ́ ròpọ̀ àwọn ni o. Kó jẹ́ ká mọ̀ nǹkan tó ń ṣẹlẹ̀ gangan. You cannot just be hiding, ma, all in the name that you have the right document, you have work and you have this. I'm not disputing you. I'm not against those who are against you, calling you scammer, whatever, calling you onídọ̀tí, calling you onídìrí, calling you all sorts of names. I'm not part of them. But what I am saying now, ma, ó ní pé you have to come out and explain what is happening to the people. Let them know where you stand. And I'm telling you, ẹ fẹ́ kọ̀, ẹni tó dúró sórí tàtẹ́ padà lọ negotiate pẹ̀lú yẹn, òun gangan ni bàbá yìí. Bàbá yìí ò gbọdọ̀ rí bí ẹni mi. Mo dẹ̀ rí pé ẹ̀yin náà máa ń sọ pé ẹ fi bàbá ilẹ̀, ẹ fi gbogbo wọn lẹ̀, ẹ jẹ́ kí federal máa ṣe tiwọn. Ìyẹn ò stop Yorùbá láti di Yorùbá. Yorùbá ti wà before Nigeria. Ẹ fi Nigeria lẹ̀, country Nigeria, country ní Yorùbá. But the document is going on, how things will work out. Let it be right document. Consult the right lawyers. Ṣe rántí pé lọ́ọ̀yà lẹ́kọ̀ọ́ náà jáde fún yín gbà kan, kò sórúkọ tí màá yẹn ò pè yín. Kò sí sensible people, kò sí responsible people tí ò ní bá yín jà pẹ̀lú the way tí nǹkan fi operate. Ìjọ sí tí Black Lion parọ́ mọ́ mi, tó parọ́ fún Black Lion against mi, tó sọ oríṣiríṣi, tí mo bínú, tí mo fẹ́ sọ̀rọ̀. Ẹ rántí pé ara nǹkan tí mo sọ jùjọ yẹn, tí Ewédọ́gbọ́n náà sọ jùjọ yẹn ni pé kí ni o, àwọn tó yí màmá ìka wọn ò mọ nǹkan tó gbé dání. Ṣé ti rí, ṣé ti rí, ṣé ti rí, ṣé ti rí àpẹẹrẹ ẹ̀ báyìí? Kẹ́dẹ̀ lè mọ̀ pé mi ò kì í ṣọ̀tá yín, mi dẹ̀ kì í ṣọlọ́tẹ̀, mi ò kì í ṣe àwọn alábòsí. Ìjọ tí mo kọ́kọ́ gbọ́ lórí programu sister kan wípé à wọ́n lè fẹ́ jáde lọ́ndì 29, ẹsẹ̀kẹsẹ̀ mú pé Honourable Adesina, mo ní ẹ gbọ́, èwo tún lè fẹ́ jáde before on the 29? Kò yẹ kó rí bẹ́ẹ̀ náà. Ọmọ Yorùbá ló fẹ́ swearing fún. Adé ń gbọ́ pé wọ́n fẹ́ gbé fún bàbá yìí ní gbogbo ọ̀nà. Àdúrà tó yẹ ká máa gbà ni pé kọjọ́ yẹn kó káràánú gbà. Tí bàbá yìí bá ti wọlé, Yorùbá ń rí orí ọ̀fẹ́ kan nìyẹn, ànábì kan nìyẹn, ló tún support Yorùbá yẹn, ló tún bọ́ sípò agbára fún Yorùbá yẹn. Ìwọ ni kẹ́ máa bàyàn jẹ́ níta gbangba, kẹ́ lọ́ máa bẹ̀ ní kọ̀rọ̀. Ẹ nídìí kẹ́ jáde before 29, and which Honourable Adesina said is not so. Mo dẹ̀ sọ fún brother yẹn, mo ní tó bá yẹ pé it's not so, come out. I will go out now, I will do program now, you to join me and disclaim it pé màmá yóò sọ pé wọ́n máa bọ́ síta, and which Honourable Adesina came out and said kò sẹ́ni tó sọ pé wọ́n fẹ́ bọ́ síta before on the 29 or on the 29. Now, kí ló wá ṣẹlẹ̀ báyìí? On the 29 kọ̀la, on the 28, a gbọ́ pé àwọn kan lọ sí Ìbàdàn, wọ́n lọ bọ́ sí radio station, wọ́n dẹ̀ sọ pé ẹ̀yin lè rán àwọn. Are you now doing good for Yorùbá? Àwọn tí ò yẹ kó wọ ẹ̀wọ̀n tó wọ ẹ̀wọ̀n, bó ṣe máa bọ́ síta, àwọn tí ìyà ń jẹ, bó ṣe máa bọ́ nínú ìyà. Àwọn yẹn ní awuyewuye tèmi rò pé Ẹ̀ ń sáré tẹ́ fi ń pe Yorùbá Nation. Mi mọ̀ pé Yorùbá Nation tọ́pọ̀lọpọ̀ mean is a different thing. Because èmi ò rí ẹni tó lè sọ pé òun wà for Yorùbá tó máa lóun fẹ́ takò Tinubu lórí pé kinní kan àbí kinní kan ò ṣe. There was a time tó jẹ́ wípé gbogbo Yorùbá Nation ló wà against bàbá yìí, but bàbá yìí ò lose courage. Kò sí nǹkan tí mi ò try láti sọ ń gbà yẹn, kò sóòwe tí mi ò try láti pa ń gbà yẹn pé a máa nídìí àwọn èèyàn báyìí. The politicians are coming to support Yorubas. Let them have peace of mind first. Let them get to where they are going first. Kò sórúkọ tẹ́ ẹ pè mí náà ń gbà yẹn, ó pẹ̀lú nǹkan tẹ́ ò fi kà mí mọ́ra yín. Èmi ò mọ̀ pé lè lánàá sí pé nídìí help àwọn ọba o. Èmi ò mọ̀ pé lè lánàá sí pé nídìí help governor o. Èmi ò mọ̀ pé lè lánàá sí kẹ́tọ́ pé nídìí help àwọn èèyàn gidi nílẹ̀ Yorùbá ní Nàìjíríà o. Torí gbà yẹn tí mò ń sọ ẹlẹ́ lè ṣe ni, ẹ jáde tán bí ẹni pé ẹ lè ṣe ni, bí ẹni pé ẹ máa ṣe overnight ni. A ò rí kẹ́ ṣe o. Ṣe lẹ́ ń pariwo kò ní selection? Nǹkan tèmi ò ṣe tẹ̀lé yín nìyẹn. Ṣe lẹ́ ń pariwo pé Tinubu ò ní débẹ̀? Nǹkan tèmi ò ṣe tẹ̀lé yín nìyẹn. Most of you, ó dàbẹ́ ni pé ẹ mọ nǹkan tí wọ́n tì yín sí lórí ọ̀rọ̀ struggle yìí, ẹ kàn déédéé lọ ṣe ni. Wọ́n lọ́nà tó jìn lójú jíjìn tí máa mú ẹkún ẹ̀sùn. Èmi dẹ̀ ń fọ̀ sí, mò ń fọ̀ sí pé kinní yìí ẹ kàn máa kó báyọ̀ ni. Kó tó di pé wọ́n arrest bàbá mọ́lẹ̀ sí Kútọ́nù ni mo ti ń sọ pé ẹ máa kó bá bàbá yìí, ni mo ti ń sọ pé ẹ máa kó bá bàbá yìí. Ẹ lọ wo àwọn videos tí mo ṣe ń gbà yẹn pé this is not how to do it. Ẹ máa dé tẹ máa pariwo Ìgbòho, Ìgbòho, Ìgbòho. Ṣé Ìgbòho nìkan ló ní struggle ni? It's not Ìgbòho that owns the struggle. Ìgbòho try his best and God help him to boost the struggle, but it's not him. Yorùbá dúró lọ́tọ̀, personality dúró lọ́tọ̀. Àwọn personality tó ń contribute sí bí Yorùbá ṣe máa dòmìnira, alágbára lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Alágbára ni bàbá Bọ́lá Ìgè, alágbára ni bàbá Awólọ́wọ̀, alágbára ni bàbá Bíọ́lá, alágbára ni bàbá Ìbà Gani Adams, alágbára ni bàbá Tinubu, alágbára ni Ìgbòho, alágbára lónítìrì. Oníkàlùkù ní agbára ẹ̀ lọ́tọ̀ọ̀tọ̀ ni wọ́n dẹ̀ lò lọ́tọ̀ọ̀tọ̀. Ìyẹn ò ní ká wá sọ the Yorùbá journey ká wá sọ di tẹnìkan. Ẹni tágbára ẹ̀ bá tayọ, ẹ jẹ́ ká gbé fún, káwo ibi tó fẹ́ lead wa dé. Tí ò bá dẹ̀ ṣe dáadáa, àá tún pariwo. Why are you now bringing the glory of everybody tó ti ṣiṣẹ́, ẹ fẹ́ sọ di tẹnìkan? Ó máa ní problem. I keep telling you before all these things. Ṣẹ́rí ibi tẹ́ bá gbogbo ẹ̀dín sìn, ẹ fọ yamayama. À ń pariwo ẹ settle, ẹ settle, ẹ settle, ẹ kọ ẹlẹ́ni settle, ẹlẹ́yin kan lẹ fẹ́ ṣe, ẹ̀yin kan lẹ lè ṣe, ẹ̀yin kan lẹ fẹ́ gbà. Ṣẹ́rí ibi tẹ́ bá dé láì ṣe rí ọmọdé. You are playing with people's life, you are playing with people's destiny, you are playing with people's image, you are trying to say you are innocent. Why bringing the innocent souls under pressure and under crime that they supposed not to have happened? Mi ò tí bẹ̀rẹ̀ pẹ̀lú yín o. Number one, mo fẹ́ kẹ́ mọ̀ pé mo dá dúró. Àwọn àgbàlagbà ti bá mi sọ̀rọ̀ pé kí n má da yín lóhùn, kí n má fi yín rẹ́rìn, but mi ò gbọ́dọ̀ máa rẹ́rìn lórí nǹkan tó ń ṣẹlẹ̀ yìí. Ẹ àwọn ti máa kàn nìbàdàn, wọ́n ti ń kà bòròbòrò, àwọn tó máa mú, wọ́n máa extend ẹ máa extend bó ṣe máa mú àwọn èèyàn, bó ṣe máa arrest, wọ́n máa extend the arrest bẹ̀rẹ̀ láti Black Lion, irú ìyá Kogi yẹn, irú àpótí ẹ̀rí yẹn. To hell with your mouth, with your dirty mouth. Kí ló fi kàn àpótí ẹ̀rí pẹ̀lú tí ayọ̀ ọjọ́ ayọ̀ yín ò ní pé? Àròlé tẹ́ntẹ́n yẹn náà, mo ti rò pé lọ́pọlọ lórí ni mò ń pọ́nlé. Àṣeyàn lásán lásán, kejì ajá ni, ọmọ lásán, ìkejì ajá. Ó dùn bẹ́ẹ̀ ló wá sí Nàìjíríà, ló lọ sí South Africa, ló ń ṣẹ́rú obìnrin, ló ń fọ pátá ń bẹ̀ kó tó lè survive. Ẹ má worry, àtijọ́ bẹ̀rẹ̀. Ẹ má worry, àtijọ́ bẹ̀rẹ̀. Ẹ rí wípé mo mọ̀ pé ń plan fún mi oríṣiríṣi ọ̀nà tẹ̀dẹ̀ ọwọ́ tẹ̀ ń gbé gbogbo ẹ̀ lọ́lọ́run bàjẹ́. Àáfà tó pè mí sí meeting yín láìpẹ́ yẹn, mo mọ̀ pé bá máa yẹn jà pé kí ló tó pè mí, but máa yẹn mi mọ́ rí, mi dẹ̀ mọ́. Máa yẹn kàn déédéé pè mí on his own ni because he see that I'm trying to find peace for Yorùbá land as a whole. Mi ì bọ́ lóṣèlú jà, mi ì bọ́ bá jà, mi ì bájòyè jà. That's why tó fi pè mí sáàrin yín pé bóyá mo lè ní idea gidi láti offer yín. Ó mọ̀ pé idea mi dẹ̀ lè ṣe kẹ́ má kó sí kòtò tẹ́ tó fẹ́ kó sí. Gbogbo yín lápapọ̀, Àtiwájọ bẹ̀rẹ̀ báyìí. Ẹni you come for me, I come for you. Forget about pé wọ́n sọ ọmọlúwàbí kankan. Ọmọlúwàbí tẹ ṣe fọdún 3 tó dá lérú, tó dọ̀nà rú, tó bá nǹkan jẹ́, tó bá family àwọn èèyàn jẹ́, tó instigate àwọn èèyàn láti máa ṣe nǹkan tó wà against the law. Kí ni Títílọpẹ́ Ṣódípọ̀ ń sọ? They mention Black Lion. Am I Black Lion? I'm not Black Lion. Black Lion will speak for himself. I will speak for myself. What concern me with Black Lion? I have nothing to do with Black Lion. I owe him no penny. They know who they send their 80,000 to when they want to go for agitation last time. And they said it's for transportation. That's nothing to do with Apotieri. Why bringing Apotieri into this matter? Get the ball rolling. I'm ready for you. And God is ready with me. Let me tell you, God is ready with me.